Tèmi, ẹ̀yin tí Rèmídé Aláríyá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Èwo ni mo tún mú wá fún yín lónìí, Ẹ̀ta Àkọ́yá. Ẹ wo ẹ̀yin tèmi, ó lọ fà, mo really mọ̀ kí ló ti ń pè. So guys, ẹ bẹ̀rẹ̀ máa ti wá rí Ẹ̀ta Àkọ́yá wò orí Àpáta TV, ẹ bẹ̀rẹ̀ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Àwọn wo ló wá kópa níbẹ̀? Ibo la ti rí Kàbírù Oyètúndé, Àníkẹ́ Àmì àti bọ̀dádì wa Lálùdé àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ tó bá jẹ́ pé eré bí ìjà bí like ẹ ṣáà mọ̀ náà, wọ́n máa pọ̀fọ̀, wọ́n máa fi like wọ́n máa ṣe bí competition pé kọ́ máa like kọ́ máa ta wọ́n síra wọn. Bó ṣe ń sọ kó máa fún padà back to back, aura for aura. Ẹ̀yin ni movie yìí wà fún tí yín. Tẹ́ bá jẹ́ pé eré tẹ like nìyẹn, no movie yìí ẹ lè wò kẹ́ wà disappointed nínú ẹ̀. Like this movie is very very interesting. So guys, ẹ wá wo orí ibo lẹ máa ti wá rí Ẹ̀ta Àkọ́yá, ibo orí Àpáta TV lẹ máa ti rí wò ní kíkún, ẹ bẹ́ẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ẹ máa ní love movie yìí gan ni. So ẹ̀yin tèmi, ẹ like, kẹ́ comment, kẹ́ share. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sí channel mi náà. So ẹ̀yin tèmi, bí mo ṣe máa ń gbàládùra fún yín pé ibi tẹ́ tí mówó, tẹ́ tí fi data kò ní tán bí àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, clock it. So guys, ó dàbọ̀, ire o.